Radio Nigeria gave me employment, and that was what caused the beginning of the trouble. So ibi tí driver ti ń gbé mi lọ, a kò gbọ́ sound ni.
Sound ìbọn àbí?
Sound ìbọn ni. Glass tó wà lẹ́gbẹ̀ẹ́ mi shatter pé bullet yẹn bí báyìí ni. Nǹkan tó kọ̀ wá ń bí ti Ronke, a tree does not make a forest. Èèyàn kan ló dá build kínní, irọ́ ni. She did not hand over all the official properties, bírò official car, her official laptop, and that was what caused the beginning of the trouble.
Mo kí yín pé ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo tí ẹ ti ń láǹfààní láti máa wò wá. Ẹ káàbọ̀ o, kò tójọ́ méjì mẹ́ta kan bí. Lónìí, ọ̀dọ̀ bàbá ni mo wà, ọ̀dọ̀ ẹ̀gbọ́n ni mo wà, ọ̀dọ̀ ọ̀gá wa ni mo wà industry. Ariwo kan ń dún lẹ́nu ijọ́ mẹ́ta yìí lórí iléeṣẹ́ rédíò kan tí ó tún ní ìkànnì móhùnmáwòrán nílùú Ìbàdàn, iléeṣẹ́ rédíò Dominion. Ariwo ń dún pẹ́ gan-an. Ariwo bá dẹ̀ ti ń dún báwọn, ẹni tó jọ̀gá ibẹ̀ là á kàn sí. Àmọ́ á kàn fi òkò kan pẹyẹ méjì ni. Lásìkò yìí tí Àmíyù Adébáyọ̀ lórúkọ mi, ẹ ǹlẹ́ ń bẹ̀ ń ṣe dáadáa làbáyé, ẹ káàsán sà.
Ẹ sọ̀rọ̀, ẹ káàsán lójú tí a ní ó tójọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú sà.
Àbí?
Mo mọ̀ pé fínrìnfínntìn lẹ fẹ́ẹ̀ fi ara fi sí jù, àmọ́ torí pé most of my audience, Yorùbá ló pọ̀ jù nínú wọn torí program tèmi ń ṣe. So a lè ṣe lálàfíbọ̀. Bí ẹ bá mú fínrìnfínntìn wá, ìtọ́ bá fẹ́ dọ́gbọ́n di bíi pé ìbò tó fẹ́ díjú ń ó tù fún àwọn tó jẹ́ olólùfẹ́ mi.
Ó dà bẹ́ẹ̀.
Ẹ bá mi dárúkọ yín fáwọn tó ń wò wá.
Well, orúkọ tèmi ni Olúṣẹ́gun Fáwọlé Flood, àti ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Flood Baba.
Yes sir. Iṣẹ́ rédíò, báwo ló ṣe bẹ̀rẹ̀? Ẹ kàwé kan ni, ẹ kọ́ ni, ẹ jí gbé ni, ẹ̀bùn lé ni, bóò ní iṣẹ́ rédíò ṣe bẹ̀rẹ̀ sà?
Well, mo lè sọ pé iṣẹ́ rédíò, of course, absolutely. Ṣé ẹ̀bùn lèèyàn máa, it's a gift. It's a gift torí àtìgbà tí mo ti wà ní ọmọ kékeré ni mo ti máa ń gbọ́ rédíò, even tí daddy wa bá ń kó wa lọ school. Ìgbà yẹn mi ò kí ń miss, mi ò miss 7 a.m. Radio Nigeria news. Àtìgbà yẹn ni mo ti gbọ́ gbogbo àwọn orúkọ tí mo mọ̀, tí mo ti meet lórí iṣẹ́ yìí. Then ìgbà yẹn náà, rédíò aládàáni èyí tó jẹ́ Cool FM náà, àwọn yẹn náà dá ara wọn lẹ́yìn ìgbà yẹn tó jẹ́ pé mo máa ń gbọ́ wọn tí n bá ti dé láti school. So gbogbo program tó bá ń ṣe láti time tí mo máa ń gbọ́ wọn yẹn, èmi máa ń kọ́lẹ̀. Ìyẹn ní àwọn professionals ní media industry mọ̀ sí running order. Tó jẹ́ pé téèyàn bá fẹ́ mọ nǹkan tí Cool FM ṣe ní ìjọ Monday, Tuesday, Wednesday, wọ́n bá ti wo running order mi, wọ́n á mọ̀ pẹ̀lú àwọn presenters tó ń ṣe. So aside from pé mo lọ school fún, it's something that I really love. It's something that I really love láti kékeré. Àbó tilẹ̀ jẹ́ pé I put in for law ní LASU nígbà yẹn, láyé ìgbà tó ń ṣe JAMB. I put in for law, I put in for English studies náà. JAMB ò JAMB wa. But mo wá wò pé, ah, kí ló ṣẹlẹ̀? Kò kú ṣe pé mo like ẹ̀ náà. It's something that my dad wanted me to do. So mo kàn apply fún Polyjam nígbà yẹn, kò tí ì di UTME, Polyjam, and I picked Polytechnic Ibadan. Yes, mo dẹ̀ put in fún mass comm, and ẹ̀kan tí mo ṣe náà ni mo wọ ọbẹ̀ first list lórúkọ mi bá jáde.
Lẹ wọlé.
So I did mass comm, majored in radio, television, presentation, production. So
Ibẹ̀ ND lẹ ṣe níbẹ̀ yẹn àbí ẹ ṣe both HND and ND?
Méjèèjì ni mo ṣe. I did my ND ní Polytechnic Ìbàdàn, Èrúwà campus nígbà yẹn, èyí tó di Adéṣeun Ògúndóyin nísìnyí. And then mo tún lọ ṣe IT ní ìta. Mo lọ ṣe IT káàkiri pẹ̀lú àwọn radio stations and television stations náà. Ìyẹn ò jẹ́ kí n padà wá ní time tó yẹ kí n padà, because one year internship ni, but èmi lò, mo lò 2 years Níta.
Níta? Kí ló dé?
Mo ti ń gbowó ni, owó ìwọ mi lójú, owó ìwọ mi lójú. So mo ṣáà bẹ̀bẹ̀ padà wá ṣe HND mi. Pẹ̀lú bí mo ṣe ń ṣe HND mi náà, Àwọn colleagues mi tó bá rí fídíò yìí, wọ́n á mọ̀, because ní school náà, I will leave school, travel, go and present, come back to school, leave school. At least in a week, mo máa ń kúrò ní school lẹ́ẹ̀mejì lọ́sẹ̀.
Láti lọ gbẹnu sí mic.
láti lọ Yes, láti lọ gbẹnu sí mic náà.
Ok, radio station wo lẹ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ pa? Ṣé mọ̀ iṣẹ́ broadcasting, tí èèyàn bá lẹ́bùn, téèyàn bá kàwé fún un, èèyàn á ní bí ẹnìkan bíi mentor téèyàn á máa wò. Ó possible kéèyàn súnmọ́ ẹnìyẹn, ó possible kéèyàn má rí opportunity àti súnmọ́ ẹnìyẹn. Ta lẹ súnmọ́ ńgbà yẹn tí wọ́n ń put yín through, apart from pé ẹ lẹ́bùn, apart from pé ẹ kà, ẹ understand ẹ?
Well, I will say ordinarily no, radio kọ́ ni mo fi bẹ̀rẹ̀. TV ni mo fi bẹ̀rẹ̀. That's NTA 2 Channel 5 ní Victoria Island.
Lẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́. So mo bẹ̀rẹ̀ pẹ̀lú graphics department wọn. Mo bá Alan Adoimosili. He's late now. Kọ́lọ́run tẹ́ sáfẹ́fẹ́ rere.
Amen.
Òun ni mo bá ṣiṣẹ́ ń bẹ̀. So mo ṣáà wò pé àwọn TV yẹn, bó ṣe máa ń múra then, they hide their faces. Láyé ìgbà yẹn, wọ́n máa ń tọ́jú ojú wọn ń ta ẹ̀ ń sábà rí wọ́n ń ta. Mo kàn ń gbà, no, èmi ò lè ṣe léyìí. Ah, ọmọ Èkó ni mí, ọmọ ìgboro, so ojú wa gbọ́dọ̀ máa wà ń ta ni. So I moved away from TV after like bóyá bí 2 or 3 years. I moved away from TV. Mo lọ sí radio fully. Mo lọ sí radio fully. Then first though, kó tó dín pé mo di professional ní iṣẹ́ radio yẹn, mo ti ń bá wọn ṣe campus program ní AIT ńgbà yẹn lálágbàdo.
AIT.
Yes, that is Ray Power, Ray Power.
Television. Ray Power.
Lálágbàdo ńgbà yẹn pẹ̀lú Ikechukwu. Yes, one Ikechukwu, mo ti gbàgbé surname ẹ̀. Mo ti ń bá wọn ṣe. So ibẹ̀ ni mo ti mọ àwọn bíi Ambrose Shomide. Ibẹ̀ mo ti mọ DJ Kadri, kọ́lọ́run fọ̀run kẹ́ náà.
Àmín.
Yeah, ibẹ̀ náà ni mo ti mọ Bàbá Agbọ́n. Ibẹ̀ mo ti mọ, I call her my aunt, Jùmọ̀bí Adégbẹ̀san. Yes, I always call her my aunt. Ibẹ̀ mo ti mọ̀ wọ́n before going back to school. So ìgbà tí mo padà lọ ṣe IT, so Aunt Jùmọ̀bí kúkúmá wọ́n retain mi sí programs department wọn. So I follow in doing some all sort of programs on radio. Then ibẹ̀ náà ni mo ti mọ Uncle Kenny.
Kenny's Music.
Yes, Kenny's Music, Kẹ́kẹ́ Ògúngbè. Yes, ibẹ̀ náà ni a ti mọra pẹ̀lú D1. Ibẹ̀ la ti mọra, àtijọ́ ṣe, àtijọ́ co-present lórí prime time náà wọ́n máa ń ṣe ní Ray Power lọ́sàn-án gbà yẹn. Ibẹ̀ ni. So from there náà, mo padà lọ school. School tí mo padà wá, mo bá Lyrical Genius ṣiṣẹ́. Yàbọ̀ kò pẹ́ ní BCOS. Ní BCOS kò pẹ́. Then BCOS pè mí láti fún mi iṣẹ́. Ìgbà yẹn ni mo sì tẹ̀lé àwọn bàbá Ọlálọ́mí Àmọ̀lé because mo rò pé okay, jẹ́ kí mi náà tiẹ̀ kọ́ báwọn Yorùbá ṣe máa ń present. I went to Ọlálọ́mí Àmọ̀lé Institute of Broadcasting.
Ah, ah,
Ìgbà yẹn ló wà nìbàdàn, ìgbà yẹn ló wà ní Ìwó Road. Pé ibẹ̀ ni mo ti lè sọ pé mo ti kọ́ díẹ̀díẹ̀ Yorùbá mi. Kò ṣe pé mi náà lè fi Yorùbá present, ibẹ̀ ni mo ti kọ́ because I really focused on Yorùbá presentation lọ́ndà wọn. Lọ́ndà wọn. So èmi àti wọn kọ̀ jọ jáde lọ sí BCOS. Ìgbà yẹn ló wà ní
Òkè Màpó.
Òkè Màpó, yes, thank you. Ìgbà yẹn ló wà lókè Màpó. Wọ́n ṣe program tán, ó wá kù kí bóyá bíi presenter tó wà ńbẹ̀ àbí kí ni wọ́n máa ń pè wọ́n ná?
Ṣé DCA?
Ẹ̀hẹ́n, GP, continuity announcer.
Announcer.
Thank you. Ó kù kó announce PPA wọn ní 4 o'clock yẹn, wọn ò bá rí. And this PPA is English ni. Studio manager abẹ ó ti ń gbọ̀n, òun gbà á.
Báwo ló ń ṣe fẹ́?
Báwo ló ń ṣe fẹ́ ṣe? Bàbá Ọlálọ́mí Àmọ̀lé kọ̀dà, ìwọ ọmọ olóyìnbó ìṣó máa bá wọn kà. Mo ní tọ́ bá jẹ́ kí n bá wọn kà. So mo kà á. Ibi tí mo ti ń kà á, mo ṣáà rí pé àwọn èrò wọn dúró sórí ibi glasses yẹn because wọ́n demarcate ẹ̀ tẹ́lẹ̀ nígbà voice àwọn ò gbọ́ rí ní kíní English PPA ni. The studio manager sọ fún mi pé à tóun bá ti raise finger, kí n kàn gbé feather kan sókè bẹ́ẹ̀.
So I did, mo dẹ̀ ka gbogbo PPA yẹn perfectly. Wọ́n wá yọjọ́, ah, ta lè ṣó ti ń ṣiṣẹ́ ìrì ni, ṣó ti ń ṣiṣẹ́ ìrì ni? Ah, bàbá Ọlálọmí Àmọ̀lé sọ fún mi, ah, ó ti ń ṣe dáadáa tẹ́lẹ̀, ó ti ń ṣe dáadáa.
Kàn ló Nídìí Yorùbá ni.
Yes, ó kàn fẹ́ kọ́ Yorùbá ni, ó ti ń ṣe dáadáa. So then BCOS, wọ́n wò ó pé bóyá mo máa join àwọn bọ̀ school àti Èkó tí máa ń lọ láti present, ó dí mi lọ́wọ́, so I did not really give in to that. So, ó lọ káàkiri.
Ẹ bá bá BCOS ṣiṣẹ́.
Yes, mi bá bá BCOS ṣiṣẹ́. Mi bá bá BCOS ṣiṣẹ́. Àti ibẹ̀ náà, ah, ọdún yìí ó pọ̀ náà. Mo ṣáà ṣe service tán, mo lọ camp.
Mo lẹ ti camp, sir?
Ah, Enugu. Enugu ni. So àti camp ní Radio Nigeria ti wá gbé mi. Lọ ti wá gbé mi because I was the president OBS, Orientation Broadcasting Service, ní camp. So I gave them new concept. Ìgbà yẹn, camp commandant wa àbí NYSC state coordinator wa ń gbà yẹn, Arokoyo, Sunday Arokoyo. Yeah, I went to him, I gave him concept pé ọ̀nà tá a fi lè gbà rówó rèé, ọ̀nà tá a fi lè gbà rówó rèé, and he gave in to the idea. Ó fún mi lówó, a lọ sí town, a lọ ra speaker, Ahuja speaker, a ra cable, a pàṣẹ sí secretariat, bẹ́ẹ̀ ni mò ń pọ́ngi. A pàṣẹ lọ sí female hostel, a pàṣẹ lọ male hostel. So ordinarily àwọn speakers bíi mẹ́fà kan ti wà. Ìyẹn la máa ń kó lọ sí campground fún ẹni kíní tá a bá fẹ́ ṣe. So ìyẹn la máa ń tò síwájú OBS, announce, ka newspaper, ṣe sports program bíi normal radio station náà ni, and people loved it.
But inú camp nìkan náà ti ń gbọ́.
Inú camp nìkan ni, inú camp nìkan ni. People loved it débi pé àwọn èèyàn tó bá ń wá family wọn, tó bá ń wá member wọn, bóyá wọ́n wá láti ìta, wọ́n fẹ́ fún wọn nǹkan, they will come to the OBS, wọ́n á sanwó pé nípa báwọn ṣe announcement, advert. So àwọn èèyàn á dẹ̀ máa gbọ́ ní hostel fún pé come to OBS, so ẹni báyìí báyìí ó ń dúró díẹ̀ o. Àwọn brands tó máa ń ṣe programs nígbà yẹn náà bíi noodles, Coke, gbogbo wọn, Nigerian Breweries, àwọn ló ṣe macho gbà yẹn. They paid us. They paid OBS and Sunday Arokoyo lówó yẹn. Mo fi máa ń sọ pé I think I am the only corps member ní Enugu ńgbà yẹn that served twice.
Ẹ̀ẹ̀mejì?
Ẹ̀ẹ̀mejì.
Lọ́nà wo, sà?
Ìgbà tí mo ṣe tán ní camp, Radio Nigeria wá gbé mi. I was working, doing my service here with Radio Nigeria Enugu. Àwọn ìyẹn ní Coal City FM. Coal City FM, àwọn ní zonal headquarter South East mẹ́ẹ̀. So ìgbà tó wá gbé mi, ìgbà yẹn kò tí ì kan bí three times ṣe máa ń serve báyìí. Orí tiwa náà ni wọ́n ti bẹ̀rẹ̀ batch one, batch two.
Two. Wọ́n tún ti ní stream gan báyìí.
So ìgbà tó Ẹ̀hẹ́, aha. So ìgbà tó kan batch two yẹn, ìgbà tó kan batch two ni Sunday Arokoyo wá pè mí gbà nǹkan tí mo ṣe lákòókò yẹn o, kí n tún wá padà kọ́ àwọn èèyàn kí n ṣe, because he made a mistake o.
Wọ́n understand.
Because gbogbo àwọn tó wà pẹ̀lú mi gbà yẹn, wọ́n lọ. So the second time, wọ́n wá ní àwọn máa fi staff kan tì mí tí yẹn náà máa kọ́, tó máa mọ gbogbo ẹ̀, so òun náà máa ó máa máa train àwọn èèyàn.
So that ó máa train àwọn èèyàn.
Then Radio Nigeria refused because ìgbà yẹn mò ń ṣe NYSC program, Corpers First pẹ̀lú Radio Nigeria nígbà yẹn. Èmi náà mò ń produce ẹ̀, èmi mò ń present ẹ̀ pẹ̀lú one Bimbola Raphael from Lagos. Then mo tún ṣe Entertainment Blues pẹ̀lú Ọlá Edo Mbiwe. That's Ọlá Edo Mbiwe ni producer mi ńgbà yẹn náà. Then mo máa ń bá wọn ṣe lọ́sàn-án lẹ́kọ̀ọ̀kan náà pẹ̀lú Tọ́pẹ́ Ọ̀jẹ̀mẹ̀. Tọ́pẹ́ Ọ̀jẹ̀mẹ̀ àti Mercy Àjẹbọ. So NYSC, I mean, Radio Nigeria, they saw my usefulness. Àwọn ní no, they cannot release me for 3 weeks. NYSC wá ní okay, since tó yẹ pé àwọn làwọn gbé mi wá bẹ̀ yẹn, mo dẹ̀ ṣe wà l'under àwọn, àwọn máa gbé mi kúrò.
Àwọn máa
That was what allowed Radio Nigeria to give in pé okay, ṣebí 3 weeks náà ni, ẹ jẹ́ kó lọ. So I went back to camp for another 3 weeks.
Ah, so ẹ camp lẹ́ẹ̀mejì.
Ẹ̀ẹ̀mejì, but owó tèmi ó wá yàtọ̀ sí ti normal camping tí mo ṣe lákọ̀ọ́kọ́ yẹn tí mo ń gba trọ̀ìtrọ̀. Owó tèmi wá yàtọ̀, ó tún increase sí.
Ó Tún lé sí i.
Ó tún increase sí.
Wow. So Radio Nigeria, ìgbà tẹ parí ọdún kan yín ní Enugu, ṣe kúrò ńbẹ̀ ní àbí ẹ di staff?
Well, story Radio Nigeria yẹn náà funny.
3 months kí n tó ṣe tán. That was when my I call her my mom. She was in charge of reportorial then, because èmi náà mo tún, without supervision, without being taught, because gbogbo kíní mo ti mọ̀ tẹ́lẹ̀, self editing, ká máa lo software láti edit. I just got there. Ẹni tó wà ń bẹ̀ ní reportorial àgbà yẹn, ó lọ leave, kò sẹ́ni tó mọ̀ ṣe. So àwọn reporters ẹ máa ń complain. Mo dẹ̀ sọ fún woman yẹn, Menkiti, yes, Mariam Menkiti.
Mariam Mekiti.
Menkiti, yes, she was head reportorial then ní Radio Nigeria. Mo sọ fún mi ní, "Ah, can I be of help?" "Ah, do it now." She used to call me Prince. So mo ṣáà ń bá wọn ṣe, mo ń bá wọn ṣe, kò sí mistake kankan. Tí correspondent from the southeast yẹn tó bá from Okokon Ukpayang, from Calabar, Matthew Ume, Ngwoke Ngwoke, from Port Harcourt, gbogbo wọn tó bá ti pè mí, I just ìgbà yẹn technology ò tí wà easy báyìí, phone ni. So wọ́n connect phone yẹn mọ́ editing suite yẹn. So ìgbà yẹn, wọ́n midget tó ń lò, tape ni.
Airplay.
Ẹ tó bá ti ka report ẹ̀ tán, á ní, "Hold on, hold on." Á gbé kinní ẹ̀ síbi ẹnu fún wa, á máa gbọ́ tó ń rewind, tó ń fa sọ, tó ń fa. Á wá play ẹ̀ láti ibẹ̀. "Okay, now I'm ready." Á play ẹ̀, á ní, "Stop, stop." So mo ti mọ̀ pé ibi tí mo ti máa cue ẹ̀ nìyẹn. So I did. To cut short, 3 months before the end of my service, Radio Nigeria gave me employment. And that was what caused the beginning of the trouble.
The beginning of the trouble.
Of the trouble.
Why?
Níbẹ̀. Àṣé bẹ́ẹ̀ mi ṣe ń ṣiṣẹ́, inú ń bí àwọn èèyàn. I remember that name. He used to present sports. What's his first name? Ijiomanta. Yes, Ijiomanta. Yes. He used to present sports. Every Monday, tá a bá ti ń ṣe postmortem meeting báyìí, èmi ló máa máa attack. Somebody you did not know, the mother you did not know, just because he came to serve, and girls will be calling him on radio. They will be doing yẹn yẹn. Ibi tí Flood Bàbá tó ṣe yẹn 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 ti bọ́ta nìyẹn. That they will be doing yẹn yẹn. And we already have, òótọ́, wọ́n ti láwọn artist kan tó ti wà nílẹ̀, bíi kọ́ máa báwo lọ, bíi freelancers tó máa ń bá wọn ṣiṣẹ́, wọn staff wọn. Tó wá ní èmi tí wọn mọ̀, torí pé a máa ń ṣòṣì lórí rédíò, táwọn obìnrin máa ń pè, tó máa ń ṣe yẹ́nyẹ́, a máa ń ṣòṣì. Wọ́n wá staff èmi every Monday. Ibẹ̀ Tọ́pẹ́ Jẹ́mẹ̀ tó bá ti wọlé báyìí, Tọ́pẹ́ Jẹ́mẹ̀ náà gbọ́ Yorùbá jẹ́, but more of the Benin side. Akọ̀wà Flood, wọ́n ló ń ṣe yẹ́nyẹ́. So that was how Flood Bàbá tó ṣe yẹ́nyẹ́, that was how bí yẹn ṣe jáde. So débi pé tí n bá ń lọ sí town, because ìgbà yẹn èmi ń gbé Ngwo Hill, ilé Sisi Ono, bàbá Bianca, ilé ẹ̀ ni mò ń gbé, ilé bàbá Bianca ni mò ń gbé, Sisi Ono. So tí n bá ti lọ town, pé mo lọ Polo Park, ìgbà yẹn Polo Park ṣì wà ńbẹ̀, tí n bá ti ń lọ, màá kọ̀ rí àwọn èèyàn á máa point at me, wọ́n á máa sọ Igbo, wọ́n á máa point at me.
Ẹ̀yin dẹ̀ ní ẹ̀ gbọ́.
Èmi rèé, mi ò gbọ́, débi pé mo mú girl kan jáde, ń gọ́ sí pé ok, jẹ́ àtẹ̀jọ́ máa jáde.
Ìjọ tán bá tán bá
So nǹkan tó bá sọ, máa sọ fún mi. So Ngozi á máa sọ pé ẹ àwọn míì pé wọ́n máa ní eléyìí ó fẹ́ wá gbàṣẹ́ àwọn, eléyìí fẹ́ wá gbàṣẹ́ àwọn. But to crown it all, ìjọ tó wá get to me gangan, mo ṣetán lálẹ́, driver dẹ̀ máa ń gbé mi lọ lé ní Ngwo Hill, ó wọ́ káàkiri báyìí. So ibi tí driver ti ń gbé mi lọ, a ti kọjá ibi tó ti wọ́ yẹn, wípé ok, let's go, a ti dé Milking Hilltop, a kò gbọ́ sound ni.
Sound ìbọn àbí?
Sound ìbọn ni.
Seriously?
A gbọ́ sound ìbọn, glass tó wà lẹ́gbẹ̀ẹ́ mi shatter. So ó níbi táwọn military kan máa ti ń dúró bíi check up. Driver ṣáà wá mọ́tò lọ wájú, ó speed off lọ wájú. That should be around 200 meters. A ṣáà débẹ̀, driver yẹn wá ṣàlàyé fáwọn military. Àwọn military náà, àwọn gbọ́ sound yẹn, pé ṣé olè ni wọ́n ni aláàmọ́ àmọ́ kankan. So àwọn military ṣáà ní pé wọ́n ṣáà wò wọ́n ní ká máa lọ. Driver lọ, ó drop mi sílé, ó padà síbi iṣẹ́. So the next day tẹ́mi débi iṣẹ́, driver ti lọ report nǹkan tó rí nínú mọ́tò, because ó ti ṣàlàyé fáwọn èèyàn náà.
Glass.
Glass tó fọ́ yìí o, wọ́n yìnbọn ní òkìní kan. Ó wá mú fún Mrs Mariam Menkiti yẹn, nǹkan tó rí, bullet yẹn bí báyìí ni. But thank God ń pé kò bá mi. So I reported to my mom.
Ojoojúmọ́ ni wọ́n ń sunkún gbà, máa bọ̀ nílé.
Ìyẹn dẹ̀ ti tó.
Máa bọ̀ nílé, máa bọ̀ nílé. So that was what forced me. Mariam Menkiti tried to work a transfer, but èmi tí mo ṣe bẹ̀rẹ̀, báwo ni transfer ṣe fẹ́ work? She tried pé kóun ṣe sí Paramount FM Lábẹ́òkúta, but kò work, so I had to leave.
Abẹ́òkúta.
Mo fi Mo fi Radio Nigeria lẹ̀ ní 2007.
Iṣẹ́ Rédíò Nàìjíríà sílẹ̀. 2007.
And seven.
Bẹ́ẹ̀ ṣe dèrò padà sékòó.
Mo padà sékòó.
Rédíò wo lẹ wá dé?
So Èkó.
Then ṣé nǹkan tó ṣẹlẹ̀ yìí, ṣé kò bà yín lẹ́rù pé ẹ give up?
No, at all, kò bà mí lẹ́rù, kò bà mí lẹ́rù. Nǹkan tó kàn dùn mí jù ńbẹ̀ ni pé àwọn ẹrù mi tí mi ò lè kó wálé, mo ta wọ́n ni.
Why? Why tẹ́ fi lè kẹ́rù?
Because ṣé mo fẹ́ gbé bed frame, ṣé mo fẹ́ gbé gbogbo ẹ̀ padà wálé ni? So mo tà fún colleague mi. Colleague mi yẹn náà, reporter ni pẹ̀lú Radio Nigeria kó tó di press secretary former governor Benue State. Ẹ bá ń gbọ́ kíní ẹ̀ dáadáa, Terver Akase.
Tẹ́fẹ́.
Akase yà lórúkọ ẹ̀. So mo ṣáà ta fún mo padà wálé, báàgì mi àtaṣọ nìkan mo gbé padà wálé, yes.
Lẹ́kọ̀ọ́.
Mo gbé padà wálé. Then pípadà wálé tí mo wálé náà, kò ń ṣe pé mo dúró sílé. I did a kind of freelancing job pẹ̀lú MITV.
Already?
Yeah, but not really tighting to MITV, but ọmọ ẹni tó ní MITV, Idris.
Ok, ẹ bá ṣiṣẹ́.
Yes, Monster Music. Monster Music. So gbogbo afternoon, alẹ́ yẹn tó máa ń show ní MITV, gbogbo ẹ̀, editing, video editing yẹn, èmi náà pẹ̀lú àwọn tó máa ń ṣe, pẹ̀lú àwọn tó máa ń shoot náà, because I did cinematography and videography along the same time tí mo wà ní Polytechnic Ìbàdàn gangan. Mo ṣe níwájú UI nígbà yẹn náà. So I know how to handle camera, how to edit. So mo bá ṣiṣẹ́ for a couple of years. Then ìgbà tó di 2009, 2009, at a gathering, I met Mr. Lemmy.
Lẹ́mi.
Yes, Mr. Lemmy then, I think the coordinator of Radio Continental ńgbà yẹn àti TV Continental. Ìgbà yẹn ló ṣì wà ní kí lórúkọ ibi tó wà nítòsí Kétu yẹn. Ìgbà yẹn ló ṣì wà ńbẹ̀. So I met with Lemmy, and Lemmy gave me a job with Radio Continental.
Okay.
So I did one year pẹ̀lú Radio Continental l'Ékòó kí n tó gba transfer lọ sí Unique FM ní Iléṣà.
Unique. Ìbéèrè wà lórí yìí gan-an.
2010, ìbéèrè kẹ.
Ẹ jọ bẹ̀rẹ̀ Unique ni?
Yes, the first voice
tó máa jáde lórí
lórí Radio Unique. That was October 1, 2010, láàárọ̀.
Kí ni ìbáṣepọ̀ Radio Continental àti Unique FM?
Ìgbà yẹn, it's like a group. It's a group. Bí àwọn caucus Tinubu, President Bola Ahmed Tinubu, àwọn ni wọ́n dálẹ̀. Former governor of Osun State náà, Arẹ́gbẹ́ṣọlá, ó wà lára wọn. Then one engineer, Rauf, ìyẹn ti kú nsìn, may God bless his soul.
Amen.
Ó wà lára wọn. Wọ́n jọ dálẹ̀ náà ni bí Àdàbà FM yẹn náà. Yes. Tẹ́ bá wo ID card àwọn tó ṣì ń ṣiṣẹ́ ní Àdàbà FM, ẹ sì máa rí ní téńté tí ẹ̀ TVC.
TVC.
TVC. Bó ṣe wà nìyẹn pẹ̀lú ti Unique FM nígbà yẹn.
Nígbà yẹn.
Nígbà tẹ́mi sì wà ń bẹ̀, TVC yẹn wà ń bẹ̀.
But Unique, ẹ̀yin ọmọ Èkó, big boy, wọ́n kàn gbé yín kúrò ó dọ̀ṣun State. Ọ̀ṣun State kò ń ṣe town o, kì í ṣe
Kò ń ṣòṣogbo.
Wọ́n kàn lọ drop yín, báwo lẹ ṣe feel?
Iléṣà. Well, I felt bad at first.
English lẹ ń sọ o.
Kò dùn mọ́ mi nínú lákọ̀ọ́kọ́ because ìgbà yẹn wọ́n kàn ní okay, ah, ká lọ sí station yẹn, ká lọ build it up, ń pé a máa padà wá sÉkòó. A máa ẹ pé A máa padà wá sÉkòó.
Kan tó fi mú yín kúrò lẹ́kọ̀ọ́ nìyẹn.
Then mo pé okay, fine. Ọdún kan náà mo ṣì lò pẹ̀lú, mo máa padà wá sÉkòó. I went there. I dey build there. Ọdún kan ṣe tán. Ó yá, ká padà wá. No, we are getting good results there. You are doing good. Hold on there, hold on. Ibẹ̀ ni èmi náà ti wọ́n pé no. Ah, kó tó ṣe bí òwe, wọ́n ní olójú kan láàrin ìlú afọ́jú. Èmi náà bá wọn pé ah.
Let me go, because ẹni tó wà ń bẹ̀ tó jọ́rẹ́ mi, ìyẹn ń ṣiṣẹ́ pẹ̀lú Gold FM, Sheriff Quadri.
Ilé ìyẹn tún jìnnà sí Ìlókò ni.
Ìlókò àbí?
ìyẹn tún jìnnà síta.
Ìlókò, Gold FM. Yes, àti lady yìí náà tó kú, mo ti gbàgbé orúkọ ẹ̀ báyìí, Ọlọ́run fọ̀run kẹ́.
Amen.
Aṣáájọ máa ń sọ̀rọ̀. Sheriff Quadri yẹn, ìyẹn ló kọ́kọ́ fi mílẹ̀ ní Iléṣà. Òun lọ sí Port Harcourt. Ó bá Cool FM ṣiṣẹ́ ní Port Harcourt. Nísìn Sheriff ó ti wà lẹ́kọ̀ọ́ pẹ̀lú Nigeria Info. Òun ló máa ń ṣe top morning show wọn. Ó lọ, so bó ṣe lọ, fortunately wọ́n láwọn need èèyàn ní Port Harcourt.
ní Oh, very good.
Ní Port Harcourt. So Sheriff Quadri pè mí, ṣé mo ready àti kúrò?
How far?
Then mo ti ń lo 2 years 3 months ní Iléṣà, pé ṣé mo ready àti kúrò? Mo ní, "Ah, I am ready," pé kìíní Èmi tiẹ̀ rò bóyá Cool FM Port Harcourt náà ni.
Tíṣẹ́ bá ti wọ̀.
So until ìgbà tí driver, okay, we kọ́kọ́ negotiated on phone. Ìgbà yẹn mo tó mọ̀ pé okay, kò kí n ṣe Cool FM, tó jẹ́ Love FM.
Cool FM. Love FM.
97.7 Love FM ní Port Harcourt. So aṣáàjọ sọ̀rọ̀, negotiate ìnáwó, wọ́n rí pé okay, ah, bí mo ṣe dá wọn lóhùn náà, ó wọ agreement, salary, everything. Then àwọn yẹn send driver wọn láti Port Harcourt láti wá gbé mi.
Àwọn á pick yín Ní Iléṣà.
Ní Iléṣà.
Ah, wow, wọ́n ṣe dáadáa.
Ní Iléṣà. So I left Iléṣà ní September 2012 yẹn ni mo kúrò ní Iléṣà, mo lọ Port Harcourt. So ìgbà yẹn náà, Port Harcourt mo ti lè sọ pé mo ṣiṣẹ́ pẹ́ jù because I stayed 8 years in Port Harcourt.
Ẹ pẹ́ níbẹ̀. Wow, láti Love FM. Ṣé anything Inspiration FM pẹ̀lú Love FM, ṣé wọ́n mọra ni?
Wọn ò mọ́ra. Wọn ò mọ́ra. Inspiration FM náà tún wá mi kàn náà ni ìgbà yẹn tó máa ń sọ pé bíi poaching. Poaching ẹ̀hẹ́.
Pé kò ń ṣe time wa ló bẹ̀rẹ̀, wọ́n ti ń poach tipẹ́.
Wọ́n ti ń poach tipẹ́, wọ́n ti ń poach tipẹ́.
But majorly lórí ẹ̀yin English presenters.
Yes.
Bóyá kí n sọ pé English OAP.
Yes, English OAPs, because ìgbà yẹn náà bí kind of semi-urban ní àwọn stations yẹn náà ń ṣe. So as at then náà, I was working towards achieving the head of stations position ní Ní Love FM.
ní Love FM.
Kí negotiation Inspiration FM tó work, owó yẹn gan, mo tún wá rí pé owó yẹn tún ju head of stations position Lọ.
lọ. Owó dẹ̀ ni ó ṣe kókó.
Àwọn ṣe kókó, kí là ń ṣiṣẹ́ fún? So Port Harcourt really really welcoming. Welcoming. Port Harcourt ni mo ń present lọ́wọ́ náà ni mo ti mọ governor ńgbà yẹn, Rotimi Amaechi, ló ti rányàn wá pè mí nínú ọ́fíìsì ńgbà.
Governor of the state.
Yes na.
Ní ẹ, ok, Love FM, private radio station.
Private radio station ni, owned by Godfrey Onwuabunwa. Àwọn náà ní àbí TV station, but online ní Kan. Kan TV.
Ok, so ẹ ń present program lọ́wọ́ ní Governor Rotimi Amaechi rán ni pé.
Yes. Yes, the Hello Nigeria show, the Hello Nigeria show.
Báwo ló ṣe jẹ́?
Because presentation ti tèmi, mo mú Yorùbá style wọ presentation yẹn, not really speaking English all through bí àwọn urban station yẹn. Òun ni àwọn most of the urban stations náà ti copy nsìn, that ẹlòmíà mú pidgin wọ, you speak your English, then you switch, o lè fi pidgin sí. Then èmi bí àgbèrò Yorùbá ni, tí n bá ti sọ English lọ díẹ̀, màá tún ọmọ kò yé ẹni. So ó tún wá mú àwọn ará Yorùbá tó wà ní Port Harcourt love more, keen more to that station, especially ìjọ tí mo béèrè question kan lórí rédíò gbà, tí n bá ṣiṣẹ́ presenter yìí, kí ni mo máa ṣe?
Wọ́n máa
Mo dẹ̀ sọ fún ọ, mo ní màá máa control garages mẹ́ta lẹ́kọ̀ọ́. Mo dárúkọ Òṣòdì, Ìyànàpájà àti Agége.
Àwọn bíi mẹ́ẹ̀ẹ́ta tẹ́ dákẹ́.
Pé màá máa control garages, pé màá máa control garages lẹ́kọ̀ọ́. So then mo ṣáà sọ bí Àyègé Àyègé gbogbo ẹ̀ da àwọn Yorùbá tó wà ńbẹ̀, they fell in love, wọ́n ń pè dáadáa. Àwọn Igbo náà, surprise, it was surprise to them akíní kan, they love the switch. Wọ́n padà. Then mo tún máa ń ṣe program kan náà níbẹ̀ náà bí a kind of comedy relief báyìí. Then I call myself níbẹ̀ Sif.
Sif.
Instead of chief.
Ok.
Sif.
Sífù.
The original cocoa farmer. Cocoa farmer. So instead of cocoa farmer. So gbogbo ẹ̀, Constance Iroele. Constance is still with Cool FM now ní Port Harcourt. So ó máa sọ normal English ẹ̀. So ìgbà míì mo máa ṣe bẹ́ẹ̀ ni pé mo pẹ́ dé, màá ní àwọn labourers mi ló fẹ́ kó mi lówó lọ, pé mo rí pé kòkó yẹn, báàgì ẹ̀ ti dín like that. So màá ní mo wá ní kó dálẹ̀, kó máa kà lẹ́yọ kọ̀ọ̀kan, pé mo gbọ́dọ̀ mọ iye owó. So all those funny things gbà.
Governor wa pè yìí?
So governor pè mí.
Báwo lẹ ṣe ìgbà tẹ́ receive call yẹn, báwo lẹ ṣe feel? Báwo ló ṣe lọ?
Kò tí ẹ kọ́, mo rò bóyá wọ́n fẹ́ arrest mi ni, torí ìgbà tí mo réyàn tó wọ suit tó wá, head of news, Godspower Abẹrẹniboye, ìyẹn kú ní last year. Ọlọ́run fọ̀run kẹ́.
Amen.
Ìyẹn ló wá lẹ́yìn à, "Flo, they are looking for you." Bọ̀bọ́ yẹn bá wá, bọ̀bọ́ yẹn bá dá ẹ̀ nọ́mbà, ó bá yàn sọ̀rọ̀, ó bá ní, "The governor wants to speak with you." Èmi ní, "Which governor?"
Sorry.
Ní tilẹ̀ SUG governor ló wà lọ́nà. Mo ní, "Which governor?" Ó ní, "Ah, the governor wants to speak with you, His Excellency Rotimi Amaechi." Heart mi kọ́kọ́ stop náà pé kí ni mo ṣe? Then "Hello sir, hello, ìwọ ọmọ boy ya kíní kan kíní kan, I like what you are doing."
Àwọn tó sọ Yorùbá straight.
Ọmọ Yorùbá ẹ, "I like what you are doing." Ọmọ Yorùbá ní kíní kan. Then àwọn style yẹn pé bí ẹ̀mẹ́ta náà mo gbọ́ kíní kan. "Can you follow him to my office?" Ibẹ̀ mo bá ti follow, mo ní, "Ah, Abẹrẹboye, follow me too o, kó má jẹ́ pé mo ti ń lọ rèé o," because doing newspaper review, èèyàn lè mọ ọ̀rọ̀ téèyàn ti sọ tó ti bí ẹlòmíì nínú. Gbogbo ẹ̀ bíi magazine show ni. Ó dàbí urban náà ni tí ìwọ nìkan. Then a máa ń bẹ̀rẹ̀ ní 5 a.m. Mo máa kúrò ní studio ní 11.
Lálẹ́?
No, 11 láàárọ̀. 5 a.m. to 11 a.m. ní èmi nìkan máa fi ń ṣe belt yẹn pẹ̀lú constant. So Morning belt nìyẹn.
Morning.
So èèyàn mọ̀rọ̀ téèyàn lè ti sọ. So Abẹ̀rẹ̀nbóyè ṣáà tẹ̀lé mi débẹ̀, wọ́n ní ká Abẹ̀rẹ̀nbóyè dúró sí kínní, èmi àtàmẹ́chì aṣáà sọ̀rọ̀, but thankfully náà iṣẹ́ ló já sí pé kí n bá wọn ṣe voice over káàkiri for Rivers State, for kínní. I did, owó ló já sí. So
Ẹ ti ń rówó ti pẹ́ o, ẹ̀yin ọ̀gá wa ti ń rówó ti pẹ́ o.
Téèyàn bá ṣiṣẹ́, èèyàn máa rí, but ìsìn bójúbójú ti wà ń bẹ̀.
À ń rówó. Bójúbójú ti pọ̀.
Parọ́ parọ́ gbowó ti wà ń bẹ̀.
Love FM yẹn lẹ ti meet governor?
Yes.
Ṣé ẹ keep relationship yẹn?
Even till date.
Wow. Now, láti Love FM, ẹ padà sí Inspiration FM.
Mo padà sí Inspiration.
Kí ni Inspiration rí tán fi láwọn fẹ́ pick yín?
Àwọn náà wọ́n poach náà ní káàkiri. Then they needed a good presenter náà. Wọ́n tún rí switch yẹn nínú mi. At first, Èkó ni wọ́n fẹ́ gbà mí sí, Inspiration FM l'Ékòó. Ìgbà tán wá rí pé okay, wọ́n máa need irú kìíní ní Ìbàdàn, I came to Ìbàdàn.
Ok, bọ́n ṣe employ yín tán ní Port Harcourt?
Mo lọ sí Èkó. I went to Lagos.
Èkó.
I went to Lagos. I did like 6 months in Lagos. Then kí n tó wá sí Ìbàdàn.
Ah, báwo ni Ìbàdàn Inspiration FM?
Ìbàdàn Inspiration FM, of course.
Nǹkan tí ń wọ́ ẹ̀kẹ́ tó dé, because a lè gbé sórí yín, but nǹkan ò really stable kẹ́ tó dé, ẹ̀yin àti màámi Ọmọọba.
Màmí. Yes, Màmí l'Ékòó, Olúfúnmiláyọ̀ Lásọ̀gbà. Yes.
So when you came, you do a lot of changes tí àwọn èèyàn náà feel impact yẹn, but síbẹ̀síbẹ̀ Inspiration FM ò jẹ́ Inspiration FM.
Kò jẹ́, because some forces, ká pè wọ́n ní some cabals, trying to feed from it. From it. So wọ́n á fẹ́ máa give orders, ṣe báyìí tí ò lọ, tí ò lọ. So
From Inspiration lẹ ti lọ sí Fresh FM.
Yes.
Fresh FM, one of the biggest radio stations, one of the biggest platform táwọn èèyàn fẹ́ kúrò.
platform Bẹ́ẹ̀ni.
Kí ló mẹ́yìn ẹ wá kúrò bẹ́ẹ̀ kúrò gan-an ètò fọ́nìsà, ẹ lọ sí Ọ̀yọ́ ní Dynasty?
Ọ̀yọ́.
Kí ló mẹ́yìn tẹ̀ fi kúrò ní Fresh FM? Ẹ̀yìn ẹ̀pẹ́ púpọ̀ Fresh FM rárá.
Yeah, Fresh FM àti Blast. Ordinarily, my appointment there ni to work with Blast, Blast FM. Together, I worked the platform out, the schedule, everything for Blast FM.
Ẹ̀yin lẹ ṣe schedule fún Blast FM?
Everything. Then co-assisted by Mayor Isaac Brown.
Mayor Isaac Brown, I did everything, the platform, gbogbo ẹ̀ wà ńbẹ̀. So a ṣe, things were working ordinarily. No, things were working, but mo wò pé it's time for me to move náà ni.
Ẹ kàn wọ́n pé àsìkò tí move ti tó.
Yes, àsìkò kí n move ti tó. Kò ń ṣe ìjà, kò sí ìjà, kò sí nǹkan kan. It's time for me to move because èmi àti gbogbo àwọn staff tó wà ńbẹ̀, our relationship so cordial, even pẹ̀lú 001 ọjà.
Doctor.
Yes, 001 tó yẹ pé anytime mo kàn máa lọ sọ́fíìsì wọn ni, "Ah, àgbàrá, kí ló fẹ́? Ojú ẹ̀ kọ́rẹ́ lọ́wọ́ padà." "Mo ti ṣiṣẹ́ ni." "Ah, ó yá, ó yá, ṣé o fẹ́ mu nǹkan ni?" We sit together, we drink, we talk. We talk, but I just felt it pé it's time for me to move.
Ṣé kò dùn wọ́n?
Ó dùn wọ́n.
Ṣé wọ́n rí bíi pé, ah, Flood ò ṣe dáadáa tó kò yẹ kó lọ?
Ó dùn wọ́n, ó dùn wọ́n one because I resigned normally. Mo dẹ̀ fi pé okay o, my one month salary yẹn o, Kó bá lọ.
Kó bá lọ.
I worked till 30th of May 2024. Mo ní, ah, my one month salary yẹn kó bá lọ. HR gan ò fẹ́ gbà tó ráyè ń já. Ó ní ṣóun ló máa lọ fún 001 ní lẹ́tà tèmi ni pé kí n lọ fún. Mo ní iṣẹ́ ni kó lọ fún wọn. So I just drop it with the HR. Mo dẹ̀ lọ because mo mọ̀ pé tí n bá dúró dè wọ́n or mo lọ bá wọn sọ̀rọ̀, he will talk and I might have a change of mind that might affect me personally.
So ẹ move straight.
So mo kàn move straight ni.
Ìgbà tẹ́ ẹ dọ́yọ̀ọ́, bó o lọ̀yọ́?
Ọ̀yọ́, mo kàn wọ́n pé Ọ̀yọ́, mo ń lọ hibernate lọ́yọ̀ọ́ ni, pé kí n kàn lọ sinmi lọ́yọ̀ọ́ náà ni. But then Ọ̀yọ́ very receptive or accommodating, kind of, and then I brought in, mo tún mú ojú radio presentation mi wọ nǹkan tí wọ́n ti ń gbọ́ tẹ́lẹ̀ lọ́yọ̀ọ́.
Lórí tẹ́ fi kúrò ní Dynasty?
Dynasty, mo sọ lákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀ náà pé mo kọ̀ wọ́n pé mo ń lọ sinmi for a while ni, that mo mọ̀ pé mo máa padà tí máa kúrò ńbẹ̀. Mine, I was thinking pé bóyá kí n kúkú padà lọ sékòó because ó láwọn radio station náà tó ti ń bá mi sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́, then kí ti Ìbàdàn náà tó yọjú. So I said, let me kúkú come back to Ìbàdàn.
Bẹ́ẹ̀ ṣe padà sí Ìbàdàn ní
Bí mo ṣe padà sí Ìbàdàn nìyẹn.
Mo fẹ́ béèrè question kan kó tó di pé màá wọ inú radio stations tẹ́ wà báyìí. Bẹ́ẹ̀ ṣe ṣiṣẹ́ káàkiri yẹn, radio stations wo, mi ò tí ì mú ibi mọ̀ ìyẹn Dominion, radio stations wo lẹ wò pé, ah, inú yín dùn pé bá wọn ṣiṣẹ́? One, kí ló fún yín ní ìdùnnú yẹn yá, inú mi dùn pé mo ṣiṣẹ́ pẹ̀lú stations yìí? Kí ló dẹ̀ fún yín ní ìdùnnú yẹn?
Téèyàn bá ní ṣòjóró, gbogbo radio station tí mo ti bá ṣiṣẹ́ yàtọ̀ sí Coal City FM, Tẹnugun yẹn, gbogbo radio station tí mo ti bá ṣiṣẹ́ nínú mi dùn sí. Inú mi dùn sí because each station tí n bá ń wọ̀ lọ, I achieve a lot.
Ẹdún ò kì í rìn orí ó má mì, yàtọ̀ sí Coal City tẹ́ sọ yẹn. Station wo lẹ ti ṣiṣẹ́ tẹ́ wò pé ta ló ní kí n wá síbí náà?
Ah, station kan ó funny gan, lára àwọn station tí mi ò dárúkọ ni, Benue ni.
Ní stations?
Benue ni, Joy FM Otukpo, Joy FM Otukpo.
Ẹ ti travel.
Ọ̀sẹ̀ 3 mo lò ń bẹ̀.
3 weeks.
Ọ̀sẹ̀ 3 mo kàn kúrò ńbẹ̀ ní kí ta ló rán mi wá bí báyìí? Ọ̀sẹ̀ 3 ni mo kàn kúrò ńbẹ̀ ni.
But ẹ ti try sa o, ẹ ti tọ́ o Benue.
Ah, àbí at least pẹ̀lú iṣẹ́ rédíò, téèyàn bá tí ì lọ rárá, èèyàn á ti lọ bóyá bíi 20 or 22 states.
Lẹ ti lọ nìkan sà pẹ̀lú iṣẹ́ rédíò?
Pẹ̀lú iṣẹ́ rédíò.
22 states.
Yes.
Bí 36 náà ní tá bá sí FCT wa. Ẹ ti try. Now, ẹ jẹ́ ká padà sí Dominion. Kí ló ń ṣẹlẹ̀ ní Dominion? Oríṣiríṣi la ti gbọ́. Wọ́n ní wípé Àǹtí wa, àǹtí wa ni màá pè wọ́n pẹ̀lú ọ̀gá wa, pé wọ́n wá, wọ́n build the stations, everything fine. All of a sudden, management stop wọn. Tí wọ́n fẹ́ fún wọn ní post tí kò tẹ́ wọn lọ́rùn, wọ́n dẹ̀ resign. Ìyẹn one. Ẹlẹ́ẹ̀kejì, a lot of things láti gbọ́, stations pariwo àwọn ń ṣe restructuring, which is normal, but àwọn staff members sọ pé no, wọ́n dá wá sílẹ̀ ní o, wọ́n sack gbogbo wa ni o. Èwo ló jẹ́ òótọ́ nínú méjèèjì? Ṣé restructuring lóòótọ́ ni àbí sacking lóòótọ́?
Kí n bẹ̀rẹ̀ láti orí ti restructuring. Of course, gbogbo wa náà ni wọ́n sọ fún, ní founder àti advisory council ló sọ fún pé okay, ká tender CV wa, documents wa, credentials wa. Then after that, wọ́n tún ní ká tender time tá a fi ń ṣiṣẹ́ náà, ká tender ẹ̀. Because the founder rí pé òun kàn ń náwó ni and income ò wọlé. Of course, it's a new station, it's a new station. Ibẹ̀ ló ti wá wọ́n pé okay, let us restructure a bit. Ká wọ́n pé okay, we have round holes in round pegs that we have them. So based on CV, based on credentials, based on experience, ló ṣe ṣe restructuring appraisal. Àwọn tó rí pé okay, these are not competent enough ní restructuring yẹn ó affect.
Àwọn yẹn náà bá lọ.
Àwọn yẹn ló bá lọ. Ló affect. And of course, the founder sọ fún wọn pé okay, owó month yìí gan tá wà, because month yìí ló ṣẹlẹ̀, June, pé wọ́n á gba salary wọn.
Wow, wọ́n á gba full salary àbí?
Wọ́n á gba full salary ni. Ó wà nù letters ọwọ́ wọn náà pé wọ́n á gba full salary wọn.
Bọ̀ kán má bínú.
Pé kó má bínú pé restructuring ó affect wọn.
But sir, àwọn advisory council pẹ̀lú the CEO, ṣe pé tá a bá fẹ́ gbaṣẹ́ rédíò lótìtọ́, ayé ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Tẹ́lẹ̀ náà, CV ló ọ̀kọ́ náà sí, but later ó di pé à ń coach bóyá eléyìí ló lè bá mi ṣiṣẹ́, eléyìí ló lè bá mi ṣiṣẹ́. Ṣé wọn rí gbogbo nǹkan tí everybody submit nígbà yẹn ni, àbí irú ẹ̀ ò wáyé rárá?
Àbí lóòótọ́, I submit CV, wọ́n ṣe interview, wọ́n ṣe interview, but then èèyàn kò lè mọ, again, èèyàn lè fẹ́rẹ̀ kún pé bóyá bíi man no man náà máa wọlé ńbẹ̀. Man no man máa wọlé. And then nínú CV náà, before the CV, èèyàn tún máa ń believe lórí referral náà. Wọ́n máa ń báyàn wáṣẹ́ ni.
Wọn kì í báyàn ṣe.
Wọn kì í báyàn ṣe. Ṣebí ara referral náà ni èyí tí mo sọ pé Sheriff Quadri ló refer mi sí Love FM ní Port Harcourt.
Love FM. Bẹ́ẹ̀lẹ́dẹ̀ pẹ́ jù.
Ibẹ̀ ni mo dẹ̀ pẹ́ jù. I got to Port Harcourt, I did my work. Wọ́n rí, then promotions upon promotion ó ń wá láti ibẹ̀. Increment on salaries náà ó ń wá láti ibẹ̀ náà because I was doing my work. Èèyàn ló bá mi wá. So irú ẹ̀ náà, a lè sọ pé ó fẹ́ ṣẹlẹ̀ náà bẹ́ẹ̀.
Okay, now ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ the former general manager fún TV. Ó dà pé from the onset, látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ station, ẹ̀yin náà ni GM fún radio station.
Radio, yes.
Okay, now kí ló fà á tí wọ́n fi ní GM wọ́n? Because nǹkan tí a kà online ni pé àwọn náà set bí up, àwọn náà bẹ̀rẹ̀. That is what we read online tí wọ́n kọ pé àwọn làwọn set bí up, àwọn làwọn bẹ̀rẹ̀, pé just a phone call làwọn receive tí bí fi bẹ̀rẹ̀. So báwo ni wọ́n ṣe máa build nǹkan tó máa tó stage kan tó máa sọ pé, because mo rí lẹ́tà from Primus tí mo rí tó jẹ́ pé station náà ló kọ, wọ́n post sórí Primus pé no, àgbà tí wọ́n tó stage kan ni wọ́n ṣe restructuring tó ń ṣe náà rí pé wọ́n fẹ́ fit sí position tí wọ́n wà, kán bọ́ sí position míì.
Àti appraisal, yes.
So how come ẹni tó build nǹkan láti ilẹ̀?
All of a sudden, why tí o fi wá tún fit mọ́?
Lákọ̀ọ́kọ́, lórí building yẹn, build èwo ń bẹ̀?
The station.
A sọ pé the station how?
The content, the TV, Most especially TV.
The content how? Wọ́n máa ń sọ, igi kan ń dágbó ṣe, a tree does not make a forest. Gbogbo wa náà la jọ build ẹ̀, gbogbo wa náà la jọ receive this same phone call, gbogbo wa náà la jọ put heads together.
Ok, ẹ má bínú sà, ẹ̀yin ẹ, a lot of people ló gba call yẹn pé ẹ jọ ṣiṣẹ́ pọ̀ ni.
Yes na, a ní bàbá Adétúnjì Ajíbádé, a ní Mr. Ayọ̀ Babalọ́lá náà, àwọn ti lọ, àwọn ti resign, wọ́n ti lọ ní tiwọn tipẹ́. So it is not just even plus the former CEO then, Dr. Femi Adefila. Dr. Femi Adefila gave us all the call and we put heads together to build the station, to build the content. So a tree does not make a forest. As we're building for TV, we also built for radio together. So pé èèyàn kan sọ pé èèyàn kan ló dá build kínní, irọ́ ni.
Ìyẹn ò
Irọ́ ni, irọ́ ni.
Ok, so restructuring ló affect wọn.
Yes, restructuring coupled with the appraisal, because gbogbo companies ló máa ń ṣe KPI. Yes, ìgbà yẹn ló fi ní ká submit CV wa again, ká submit schedule wa, ká submit gbogbo iṣẹ́ tá à ń ṣe, like a summary of all our work, and they submit gbogbo ẹ̀ náà. So it's rather unfortunate, but of course, later ni mo ṣe ń gbọ́ from the advisory council that she is not fit for the position. But then, kí la fẹ́ ṣe sí?
Yes sir, position yẹn lẹ́yìn wà báyìí?
Òun kọ́.
Ṣó nǹkan ni?
Òun kọ́. TV position, general manager TV, general manager radio. But now this position tí mo wà báyìí is like the group general manager in charge of TV and radio. Coordinating head wà fún TV báyìí. Ara restructuring náà nìyẹn. So there is nothing like general manager TV again or be general manager radio. Coordinating head ló wà fún TV. Then I also doubled as the coordinating head for radio with this group general manager.
Now, ṣé coordinating head yẹn náà fẹ́ shift wọn sí tí wọ́n sọ pé àwọn ò ṣe?
No, it is not coordinating head. Wọ́n judge oníkálukú by performance and also with credentials. So with our credentials, wọ́n wò ó based on CV tó submit. After like be 13 or 14 years with Splash Lagelu FM, wọ́n rí pé head of social media department ni ó gbé kúrò ńbẹ̀. So wọ́n á wò pé okay, kò sí managerial capacity kankan.
Ó dà wọ́n ti wọ́n ti kọ́kọ́ wà pẹ̀lú rédíò kankan tó débì.
Kò Kò sínú CV ẹ̀.
Oh.
Management náà sọ pé kò sí ńbẹ̀.
Because I think Vintage wọ́n wà pẹ̀lú wọn gbà kan. Àwọn ó dà wọ́n bẹ̀rẹ̀ GM.
Ìyá, èmi náà mọ̀, èmi náà mọ̀.
Àwọn kan ní first GM Vintage.
No, lẹ́yìn Hakeem Karim.
Lẹ́yìn Hakeem Karim.
Yes.
Wọn ò fi sínú.
Kò sínú CV ẹ̀ according to the advisory council, kò sí ńbẹ̀. So wá ní ah, no managerial capacity, no past experience on TV. So it's like a redesignation of position. Okay, let us fix you where you can perform very well. Ó dẹ̀ ní kò pay òun and she resigned.
Ṣé kò sí wàhálà láàrin iléeṣẹ́ tẹ̀ ń jẹ́ the group manager, general manager báyìí, ṣé mo get ẹ̀?
Mm-hmm.
Àti Rónkẹ́ Gíwá? Because mo rí nínú post tí Primus post pé àwọn property station sì wà ní kí àwọn wọ́n ní vehicle, password to Facebook and YouTube. Ṣé kò sí wàhálà kankan láàrin yín?
Well, kò sí wàhálà at all, kò sí wàhálà. Ibi tí misunderstandings kọ wà based on that is títorí ẹ̀ notice ó wà very very important, and kéèyàn máa ka everything to details, pay attention to details, ó wà very very important. Ṣe bóun ni mo sọ lẹ́ẹ̀kan, ìgbà tí mo kúrò ní Fresh FM, Blast FM, I wrote a resignation letter that start indicating immediately. Then mo ṣiṣẹ́ month yẹn tán, mo dẹ̀ ní okay o, the last day, mo fi salary month yẹn di.
Kò sọ yẹ kẹ́ fún wọn ní one month.
Ó yẹ kí n fún wọn ní one month. Tí n bá dẹ̀ mọ̀ pé mi ò lè fún wọn one month tí mo fẹ́ kúrò, kò bá jẹ́ bóyá àárín oṣù yẹn ni mo fẹ́ kúrò ni, mo ní láti sanwó one month because mo rí pé ó wà nínú kinní. Èmi mo hate nǹkan tí ó máa ń stain èèyàn, so I did that. Kò fa wàhálà kankan. I handed over gbogbo property tó wà ní in charge mi fún Blast FM. I handed over everything. Kò fa wàhálà kankan, wọn ò lé mi. Títorí ẹ̀ tí n bá sì dé Fresh lọ́la ń pẹ́, "Ah, mo fẹ́ kí owó wọn nu," màá wọnú ọ́fíìsì wọn lọ ni tí wọn bá lálejò, tí wọn bá busy. So kò fa wàhálà. So nǹkan tó kọ̀ wá ń bí ti Ronke, she resigned immediately, but she did not hand over all the official properties in her care. Bírò official car, ààrí a kò gbọ́ pé ó wà ní mechanic ni. Official car, her official car, then her official laptop, she did not hand over, and then she did not follow what was stated in the terms and agreements of the offer of employment.
You have to pay one month.
It's if you are resigning immediately, it means you have to pay one month in lieu of that. All this kò ṣe.
Ok, mi ò mo ní ìbéèrè bọ̀, mo fẹ́ yó sínú fẹ́ béèrè béèrè yẹn because a lot of people náà máa ń reason bíi pé broadcast, bíi pé èèyàn fẹ́ fi attack ni. Meanwhile, ọgbọ́n tinú ẹ̀ ni mo dẹ̀ fẹ́ ká kọ́, like irú nǹkan tẹ́ ẹ sọ yìí nìsín.
Tàbí.
Wọ́n máa ń pe kinní kan ní rules and regulations tí èèyàn bá fẹ́ ra app applications gan. A lot of wa ó kàn accept, accept, a ní kà á. Mo bàjẹ́ gan, mo lè fi ọjọ́ 3 kà á tí màá máa zoom ẹ̀ bó ṣe tínrín tó, because mo mọ̀ pé even láti activate monetization fún mi lórí Facebook, YouTube, ó take me sometimes. Èbó ò lè wá send Interpol kan wá máa gbé mi Nàìjíríà lórí pé mò ń ṣiṣẹ́ mi. So, but people do not care about it. Wọ́n á kàn click ní kí nǹkan tán ṣàfẹ́ yẹn ṣá ti ṣẹlẹ̀.
Kò ṣe.
Mo máa ń sọ, mo ti sọ láìmọye ìgbà lórí programs mi pé gbogbo nǹkan pátá ni ẹ máa click, ẹ wò ó dáadáa, ẹ kà, ẹ understand. Tẹ́ ẹ bá understand, ẹ pè yàn pé ẹ jọ̀ọ́, kí ni wọ́n mean pẹ̀lú kíní ẹ tó ṣe, because kan tí mo fẹ́ béèrè ni pé ṣé station yín ò ní gbé ìgbésẹ̀ bíi ká máa fi ọlọ́pàá wá ní kiri torí laptop, station password to Facebook and YouTube, car, vehicle? Òun kàn ṣe nǹkan kékeré, à ń sọ̀rọ̀ àti ń sọ̀rọ̀ millions.
Accountability ni gbogbo ẹ̀, because by ó máa wà lára àwọn nǹkan tí wọ́n máa audit tó bá kan equipment audit. So ńbo ni eléyìí wà, ńbo ni eléyìí wà, kí ni a máa sọ?
But ẹ má jẹ́ ká lọ síbẹ̀ yẹn ṣá. Tó bá ti dàrí ẹ̀yin tẹ́ jẹ́ managers àti management team, ẹ̀dẹ̀ máa yanjú ẹ̀. Kó mọ́ di tí a ní orí rẹ̀ láti kọ́kọ́ gbọ́. No, ẹ má gbé látòrí tọ̀dọ̀ mi náà. Mo fẹ́ kí n advice àwa tá a jẹ́ youth. Gbogbo èèyàn nípò wú o, gbogbo èèyàn ló wù kó láti iléeṣẹ́, láti presenter, kí mi náà tiẹ̀ di pélé mú, kí mi náà wà ní position yẹn ní radio station, èmi náà fẹ́ rówó, èmi náà fẹ́ meet Governor Ṣèyí Mákindé. Báwo la ṣe máa ṣe?
Lákọ̀ọ́kọ́, what is nǹkan tí màá sọ pé ó ṣe kókó jù ń bẹ̀, òun ni sùúrù.
Ṣe.
Sùúrù, yes, one needs to be patient, one needs to be kí ni a tún máa pe eléyìí? Yorùbá máa ń pè ní àforítì. Àforítì, and one needs to be hardworking. Hardworking kò kí gbogbo ẹ̀ náà kọ́ ni hard work. Ó máa ń ṣiṣẹ́ pẹ̀lú luck ni. Hard work máa ń ṣiṣẹ́ pẹ̀lú luck, but tí luck bá wá tí kò sí hard work yẹn ń bẹ̀, ó máa já sófo padà ni, ó máa já sófo. Of course, gbogbo èèyàn náà ni, èmi náà ó wù mí láti di president of this country lọ́la.
Owó èmi náà sà.
But èèyàn máa ṣiṣẹ́ débẹ̀ ni. Èèyàn lè fi 1 plus 1 pé 22.
One plus one ò lè mú 22.
Kò lè mú 22. One plus one, èèyàn mọ̀ pé two náà ni ló máa fún wa. So ibo ló ti wá rí two ẹ̀yìn ẹ̀yẹn? Ó mì pé èèyàn ti ṣe wúruwúru to the answer, bó ṣe máa ń sọ. Èèyàn da gbogbo ẹ̀ lójúrú, ó dẹ̀ máa yọ́lẹ̀ lọ́jọ́ ọ̀la. At least anything tá a bá ń ṣe, kò bá jẹ́ iṣẹ́ orin, kò bá jẹ́ èèyàn wà lọ́fíìsì kan ni, kò bá jẹ́ iṣẹ́ owó èèyàn, iṣẹ́ àdáni, ibi ipòkípò téèyàn bá ti bá ara ẹ̀, of course, sùúrù, ìtẹ́lọ́rùn àti iṣẹ́ náà ló máa kò dìgbà tó bá ń pariwo ń pé, "À, mo ṣe léyìí, mo ṣe léyìí, mo ṣe léyìí." Àwọn èèyàn tó ń wòyàn wọ́n wà ń pé ah Tìámíyù ń ṣe báyìí o, ẹni báyìí ń ṣe báyìí o, Flood ń ṣe báyìí o, láì pariwo síta.
Máa sọ pé ó ṣe báyìí. Ẹ ṣé gan sà, inú mi dùn wípé a wá ó dẹ̀ fún wa ní àǹfààní láti bá yín sọ̀rọ̀. Lágbára Ọlọ́run, a máa rí yín bá.
Ẹ ṣé. Amen.
Iléeṣẹ́ yìí ò ní bàjẹ́.
Àmín, àmín.
Then iléeṣẹ́ yìí á máa gbòòrò sí i.
Àmín.
Ẹ̀yin náà tẹ́ bá tún kúrò níbí, ibi tó tún ga lẹ tún lọ.
Amen.
Lágbára Ọlọ́run. Ṣé ká ẹ ṣì wà pẹ̀lú wa ń bàdàn sà? 22 states.
Bẹ́ẹ̀ni. The 22 states, it took me September 10 year yìí ló máa pé 27 years tí mo ti bẹ̀rẹ̀ sí ní gba owó nínú broadcasting.
Ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ ti ń gba owó.
Yes, mi ò ka tàwọn iṣẹ́ ọ̀fẹ́ ọ̀fẹ́ o, tí mo ti bẹ̀rẹ̀ sí ní gba salary.
So, ọdún 27, 27 years lẹ fi rìn
Ló máa pé, ló máa pé ní September 10 year yìí.
Tó lẹ fi rìn 22 states.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti try sà. Mélòó ní rẹ̀ ti wà?
Àbí ṣe ìgbà yẹn kò tí ì sí family náà ni youth kìíní pé bọ́bọ̀ tó bá pè wá ń bì á lọ. Tó bá ní iṣẹ́ kan wà ń bì á lọ, gig wà ń bì báyìí, á ti lọ nìyẹn. But nísìnyí tí family ti wà, èèyàn lè máa rìn bẹ́ẹ̀ mọ́, èèyàn lè máa rìn bẹ́ẹ̀ mọ́.
Èèyàn ní láti sinmi díẹ̀.
Èèyàn máa soft pedal ni, èèyàn lè rìn bẹ́ẹ̀ mọ́.
Alright sir, ẹ ṣé gan o. Títí di ọjọ́ míì tí a tún láǹfààní láti ti gbé àlejò mi wá sójú ìwòran yín, ṣe mọ̀ pé kí ìpẹ́ kí bẹ́ẹ̀ jìnnà ní èmi tí àmì Adébáyọ̀ kì í wípé ẹ ṣé o tí ẹ wò wá kó kalẹ̀.